Ẹ sọ fún Labour àti PDP kí wọ́n yéé gbọ́kàn àwọn ọmọ Nàìjíríà sókè o. Alága ìgbìmọ̀ akéde tó ga jùlọ fún ètò ìdúpọ̀ ààrẹ lórúkọ APC, Ọ̀gbẹ́ni Festus Keyamo, ti kìlọ̀ fún àwọn adarí ẹgbẹ́ òṣèlú Labour àti tàwọn ti PDP pé kí wọ́n tètè bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ yíkáyíká, kí wọ́n yéé gbé ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà sókè lórí asán nípa àwọn ìkéde tí kò lẹ́sẹ̀ nílẹ̀ tí wọ́n ń gbé jáde. Nínú àtẹ̀jáde tí Keyamo gbé síta ní ọjọ́ Àìkú Sunday yìí ló ti sọ bẹ́ẹ̀. Ó ní káwọn ẹgbẹ́ òṣèlú méjèèjì má fi ọ̀rọ̀ ẹnu wọn dá wàhálà sílẹ̀ nígboro, nítorí ìròyìn tó ń jáde pé ìbò náà kò lọ dáadáa láwọn ibì kan, pàápàá láwọn ibi tí wọ́n ti jí àpótí ìdìbò gbé, láwọn ibi tí wọ́n ti da ètò náà rú àti láwọn ibi tí wọ́n ti pààyàn ló jẹ́ kí Keyamo sọ bẹ́ẹ̀, tó ní àfi kí àwọn PDP àti Labour ní sùúrù gidi, nítorí ọ̀rọ̀ tí wọ́n bá sọ làwọn aráàlú yóò tẹ̀lé, ó sì lè dá họ́wùhọ́wù sílẹ̀ láàrin ìlú tó bá sì ṣẹlẹ̀ tán o, tí apá kò ní tètè ká. Keyamo kọ̀wé síta, ó ní alágẹmọ ti bímọ rẹ̀ náà o, àìmọ́ yóò kù sí i lọ́wọ́, pé Buhari ti ṣe ohun tó yẹ kó ṣe o. Tí àwọn ẹgbẹ́ alátakò bá sì fẹ́ gbádùn àwọn ohun rere tí Buhari ṣe nídìí ètò ìdìbò yìí, àfi kí wọ́n yá bá ara wọn sọ̀rọ̀, kí wọ́n yé gbé ohun tó lè mú aráàlú bínú jáde. Ó ní gbogbo ọ̀rọ̀ bí ìjà bí ìjà tó ń tẹnu àwọn kan jáde yìí, tí wọ́n ń lérí pé àwọn yóò sọ òkè dilẹ̀ bí èèyàn àwọn kò bá wọlé, àwọn ọ̀rọ̀ adógun sílẹ̀ ni, irú rẹ̀ kò sì yẹ kó máa tẹnu àwọn tó bá fẹ́ du ipò olórí nílẹ̀ yìí jáde. Ó ní ní ti ẹgbẹ́ àwọn o, ìyẹn ẹgbẹ́ APC, àwọn ti joyè agbọ́mábí wọn, àwọn da èyí tó kù sí wọn lára ni, nítorí ẹ̀ làwọn kò sì ṣe bá ẹnikẹ́ni pariwo. Iṣẹ́ àwọn làwọn gbájúmọ́, tí àwọn sì ń fi gbogbo ara tẹ̀lé ètò tí INEC tó ń ṣètò ìdìbò náà ń ṣe. Keyamo ní ṣebí gbogbo àwọn làwọn ti ṣe kàmpéènì káàkiri, àwọn aráàlú sì ti gbọ́ gbogbo àlàyé tí àwọn ṣe, nínú àwọn ni wọn yóò sì ti mú ẹni tó bá wọ́n kó ṣe olórí wọn. Iṣẹ́ tí INEC sì ń ṣe nìyẹn, nítorí ẹ̀ ní àwọn ẹgbẹ́ òṣèlú gbogbo ṣe gbọ́dọ̀ farabalẹ̀ kí wọ́n yéé ṣe kọ̀ọ̀kan. Keyamo ní ó ń pe gbogbo àwọn ọ̀rẹ́ Nàìjíríà yìí nílé àti lókè òkun kí wọ́n má gbọ́ ti ẹlẹ́gàn o, kí wọ́n wo bí àwọn ti ṣètò ìdìbò yìí tó sì lọ́wọ́rọ́, kí wọ́n gbóríyìn fáwọn fún iṣẹ́ ribiribi tí àwọn ṣe ni. Ọkùnrin náà ní ariwo ọjà lásán ní tàwọn Labour àti PDP, béèyàn bá sì ń wo ariwo ọjà tọ̀hún kò ní rí ọjà gidi rà lásìkò, ẹni tá à ń bá nájà là ń wò ó.